Kúnlé Afọláyan ti tú àṣírí tọ́pọ̀ èèyàn ò mọ̀ nípa ìgbéyàwó rẹ̀ pẹ̀lú arábìnrin arẹwà yìí Tolúlọpẹ́. Ó tún wáá sọ ìdí tó fi jẹ́ pé òun ti gbalé ẹjọ́ lọ pé ẹ wo, ẹ tú wa ká, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbádùn ètò eléyìí, ẹ rí ẹ̀kọ́ tàbí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìgbésí ayé Kúnlé Afọláyan, èyí òṣèré orí ìtàgé ilé wa. Ń play gbogbo àwọn fídíò ibi tó ti sọ pé òun ti gbalé ẹjọ́ lọ, tó sì sọ pé ìgbéyàwó èmi àti Tolúlọpẹ́, ẹ tú wa ká ilé ẹjọ́, ẹ tú wa ká, ẹ tú wa ká. Ṣùgbọ́n kí wàá ní ìdí sẹ́yìn pé orin Saheed Òṣùpá náà sọ pé ìyàwó dùn lọ sìngín o, òye ìyàwó dùn lọ sìngín, tí mo bá láyà nílé, tí mo bá láyà nílé o, máa sinmi ìdákàjẹ, mo ti kúrò lẹ́gbẹ́ àpọ̀n, mo ti dá láyà nílé. Àwọn èèyàn ti sọ pé kí ló dé tó jẹ́ pé ìyàwó ọ̀sìngín ló máa ń ṣe dáadáa sọ́kọ. Ẹ wò, mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ gbọ́ fọ́nrán kékeré yìí ná. Ẹ wò, ẹ má lọ ibì kankan, ẹ subscribe, mò ń bọ̀, mò ń bọ̀ ná.
Lẹ jẹ láàárọ̀ yìí?
Iṣu.
Iṣu àti kíni?
And sauce. Sauce.
Kí ló wà nínú sauce náà?
Èlùbọ́.
Ah, ah, èlùbọ́ báwo? Èlùbọ́ nínú sauce. Iṣu.
Onion.
Àlùbọ́sà.
Àlùbọ́sà.
Lọ́dún 2007 ní òṣèré orí ìtàgé ilẹ̀ wọ̀nyí Kúnlé Afọláyan ló ṣe ìgbéyàwó alárùrù, ìgbéyàwó gbémitán pátápátá àti ìgbéyàwó olórùka pẹ̀lú aya rẹ̀ Tolúlọpẹ́, táwọn méjèèjì wọ́n sì jọ ń gbé láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n Kúnlé Afọláyan ti gba kóòtù lọ lẹ́yìn ìgbà tọ́lọ́run bùn àwọn méjèèjì lọ́mọ mẹ́rin làǹtìlanti, ló jẹ́ pé ó gbalé ẹjọ́ lọ pé ẹ tú mi ká. Fúnra ara lára ẹnu ẹ̀ ló fẹnu sọ póun gangan lòun mọ̀ọ́mọ̀ lọ ilé ẹjọ́ pé ẹ tú mi ká. Ṣùgbọ́n kí ni ìdí tó fi lọ ilé ẹjọ́ póun ò ṣe mọ́? Ìyẹn gangan la fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Gbogbo yín náà lẹ mọ̀ bàbá Afọláyan yún Adéyẹmí Afọláyan tí gbogbo wa mọ̀ sí Ade Love. Ẹni tó bá lóun ò mọ̀ Ade Love, àjẹ́ yí pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í wo eré orí ìtàgé ni. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ pé bàbá yìí ó fẹ́ ìyàwó 10, ó sì bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Ibẹ̀ láti rí Kúnlé Afọláyan, Gabriel Afọláyan, Àrẹ̀mú Afọláyan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tá a mọ̀ nù tó ń ṣeré orí ìtàgé. Ilé ayé, ṣe é ti mọ̀ pé wọ́n ní wípé ẹni tí ó jẹ́ kọ́kọ́ jẹ́ role model fọmọ láyé yìí, bàbá rẹ̀ ni. Kúnlé Afọláyan wá sọ nǹkan kan tèmi náà fi mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ wà nù ìdí tó fi lọ ilé ẹjọ́ póun ò ṣègbéyàwó mọ́, pé kí wọ́n tú òun ká. Ẹ wò, ń kọ́kọ́ play fídíò yẹn fún yín torí pé tí n bá ní kí n máa sọ, ọ̀rọ̀ náà ò lè dùn lẹ́nu mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ́kọ́ gbọ́ lẹ́nu rẹ̀, tí mo wá padà wá tí mo ṣàlàyé àwọn nǹkan kan, á tún jọ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìdí tí Kúnlé Afọláyan gangan fi ní iṣẹ́ kóòtù ìgbéyàwó yìí ó ti sú mi látọdún 2007 dásìkò yìí. Ẹ̀yin náà wo iye ọdún tí wọ́n fi jọ wà pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya tí wọ́n sì bímọ mẹ́rin. Ẹ wò, ẹ má jẹ́ ń pọ̀ lọ́rọ̀, ẹ kọ́kọ́ gbọ́ fọ́nrán kékeré yìí, ibi tí Kúnlé Afọláyan gangan ti sọ gbangba gbangba lójú agbo pé ǹṣe mọ́. Mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ gbọ́ ná, mò ń bọ̀. Ẹ wò, ẹ má ì lọ ibì kankan, ẹ subscribe sí YouTube channel wa o. Ẹ̀kọ́ tàbí méjì a ó jọ máa rí kọ́. Ó yá, ẹ gbọ́ ná, mò ń bọ̀.
Èmi mò ń lọ kóòtù lẹ́jọ́ mẹ́ta yìí because I want to do divorce. Wèrè ní divorce. And I went because I didn't mind going in the ẹ̀wọ̀n. This is shit. So I can marry many wives now. Oh yes. Hello, wèrè ní.
Àwọn Yorùbá ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá.
Ẹ ti gbọ́ lẹ́nu Kúnlé Afọláyan gangan, ṣùgbọ́n ó wáá sọ àwọn nǹkan kan tí ń ṣàlàyé fún yín. Ó ní ṣe rí ibi tóun wà lónìí, ó lóun ọ̀bá ti má sí ń bẹ̀ tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ bàbá òun tó jẹ́ pé ó fẹ́ yàwó tó pọ̀, torí pé tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta, ìyá tó bóun lọ́mọ gan kì í ṣe ìyàwó alákọ̀ọ́kọ́ lọ́ọ̀dẹ bàbá òun. Ó ní ẹ wá wo, kó wá jẹ́ pé ìyàwó kan péré ní bàbá òun, èèyàn Adelove, ló fẹ́, ó ṣeé ṣe kó má bí òun sílé ayé. Ó nítorí náà èmi náà fẹ́ ṣe bíi bàbá mi, mo fẹ́ láǹfààní tí bàbá mi ní, àǹfààní tí bàbá mi jẹ, èmi náà fẹ́ jẹ́. Mo fẹ́ kóbìnrin jọ kí n bímọ tó pọ̀, ọmọ mẹ́rin ò tó mi. Ṣé ẹ sì mọ̀ pé lóòótọ́ ni ibi ọmọ bá ti pọ̀ láti rí ní tí ó yá dáadáa. Ó nítorí náà ló jẹ́ ń gba ilé ẹjọ́ lọ kí n lè bá a láǹfààní àti fẹ́yàwó tó pọ̀, kí n sì lè bímọ tó pọ̀ dáadáa. Ó ní ṣùgbọ́n àwọn ilé ẹjọ́ wá lónìí wá lọ́la ló fi sọ pé wèrè ni divorce, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ilé ẹjọ́ náà, oríṣiríṣi àwọn ènìyàn tí ń wá páwọn fẹ́ kọ̀yàwó àwọn lẹ̀, táwọn náà ń wò pé kí ló dé. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ á jọ bíra wa. Tá a bá ní ká wò ó lónìí, àwọn ọkùnrin gan-an ni wọ́n ń sábà gbalé ẹjọ́ lọ láti lọ sọ fún ilé ẹjọ́ pé ẹ wo ìyàwó yìí, ẹ tú mi ká. Ẹ rí i pé mo kọrin Saheed Òṣùpá tó kọ́ ńgbà kan pé ìyàwó dùn lọ sìngín o, óye ìyàwó dùn lọ sìngín tí mo bá láyà nílé. Kí ló dé tó jẹ́ pé ìyàwó ọ̀sìngín ló máa ń dùn lọ́ọ̀dẹ̀ ọkọ? Àwọn Yorùbá náà dẹ̀ sọ pé tóbìnrin bá ti pẹ́ nílé ọkọ, àjẹ́ ní mọ́ dà. Ó lágbára o. Ẹ̀yin ọkùnrin, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o. Wọ́n ní tó bá kọ wájú sí ọ, kó tá. Tó bá kọ̀yìn sí ọ, kó tá. Tó bá wá kù wọ nìkan nù yàrá, my brother, tún èrò ara rẹ pa o. Torí òní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Wọ́n ní oníyàwó kan kò kúò lẹ́gbẹ́ àpọ́n. Èmi ò sọ léyìí láti support àwọn ọkùnrin, ṣùgbọ́n o, òǹkàlùkù lọ́mọ ibi tí bàtà tó ti ń ta òun lẹ́sẹ̀. Kúnlé Afọláyan lọ́mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ tó fi gba ilé ẹjọ́ lọ pé ẹ tú mi ká, ẹ tú ìyàwó mi ká. Ẹ wo, ẹ subscribe kẹ́ ẹ wá sí àfídíò wa.